Bó bá wo Olúgbọ́n kó jíire o, bó wàrẹ̀sà kó jíire o, bọ́mọ Bọ́lájí Adésànyà bá ti jíire àbùṣebùṣe, yèyé Kòfowórọlá, happy birthday to you o. Ilé ló bá wà ní owó ọkàn lé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ wò, bó ṣe yàrá ló bá wà ní dákúnbọ̀ sí gbàgede torí níní sọjọ́ bí rẹ̀ mẹ́bọ́kọ rẹ̀ ló rán mi níṣẹ́ o. Ọlálóyin lòun wá bá ń kí wá bá ń káyà mi, olólùfẹ́ mi ni, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, aya rere tí ń ṣe ìtọ́jú ọkọ ni. Ó ní kìyọ́ bí ológun ẹrú o, ó ní kìyọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó ní kìyọ́ bí elégbèjì àdáni, ó ní kìyọ́ délé àwọn bàbá rẹ̀. Ìwọ ọlọmọ wọn nípò ti Èkìtì, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ àgbàrá ìdásà, ó dódò ó dòkun, ó di bàbá rírí, ọmọ èpè paríṣẹ, ọmọ èṣìṣòpó kún ni, ọmọ amúgbàrọjà mẹtíkọ́lá wálé, ọmọ akúkú bẹ́kọ̀rọ̀ tán kó tán láàárọ̀ kó wú lálẹ́, ọmọ ìpótí àlà, ọmọ amẹ́wé ẹni jiyàn, aya Adésànyà níjẹ̀bú ayé pé màmá kò gbó o, kò gbó bí olúgbógbó tirigbó o, kò gbó bí olúgbógbó tirigbó, kò gbó bí àwọn àgbàkàn àgbàkàn nílé bàbá rẹ̀. Ẹni ṣẹ́gun sí ní gbádùn ọbẹ̀, ẹni kùlùbọ̀ ní gbádùn ọkà, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe. Bó ti wù kó pẹ́ láyé tó o ní mọ sáré ọmọ. Ọdọọdún la arórógbó, ọdọọdún la ráwùsá, ọdọọdún la rọ́mọbì lórí àtẹ, ọdọọdún ló máa bẹ. Ọwọ́ rẹ ò ní kan sàlẹ̀ àpò, ò ní tí ò ní tẹ́. Ikú níbẹ̀ lóde aya fún ọ, àrùn níbẹ̀ lóde aya fún ọ. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni.